Bíbélì pé jẹ́ ká fi ìgboyà wá síbi tí oore ọ̀fẹ́.
The Bible says, "Let us come to the throne of grace with boldness."
Let us boldly, boldly
Let us boldly come to the throne of grace so we can obtain mercy
ká lè rí àánú gbà fún àwọn tá a rò pé wọ́n lè rí àánú gbà.
For those that we never thought that they could obtain mercy.
Ó bá tiẹ̀ ṣi oore ọ̀fẹ́ lò tẹ́lẹ̀,
Even if you have been misusing grace before,
àánú yóò dá ọ láre.
Mercy will justify you in Jesus' name.
Mo sọ fún ọ nígbà tí mo wàásù lẹ́lẹ́nu ṣoṣo
I told them while I was doing the sermon at Elenu Shonsho,
Mo wàásù lóru mọ́jú àárọ̀.
I give them sermon overnight, and I also rendered the sermon this morning,
Mo tún wàásù láàárọ̀ dé nǹkan bíi tó 9 kí n tó máa bọ̀.
like to 9, Before I took my leave.
Mo ń sọ àwọn tó ráàánú gbà.
I'm talking about those that has obtained mercy.
Àwọn kan wà,
There are some people,
ìdájọ́ la béèrè lọ́wọ́ wọn
it is judgment that was required of them Because they never obtained mercy.
torí wọn ráàánú gbà. Ìwọ wà ráàánú gbà.
You will obtain mercy in Jesus' name.
Wọ́n pè kíní kan ní ìtẹ́ àánú.
Something is called throne of mercy.
A sì pè kíní kan ní
And something is called
ibùjókòó àánú.
Where mercy resides.
Seat of mercy.
Seat of mercy.
Mo dẹ̀ ti ṣèlérí.
And I've made a promise.
Oṣù yìí tí ó fi tán
Till this month goes to an end
àti ìlàjì oṣù tó àti ọ̀sẹ̀ àkọ́kọ́ lóṣù tó ń bọ̀.
And the first week of January,
Mo fẹ́ yànnàná àánú.
I want to give you in full details what mercy is.
Ogun kọ́ ló ń jà ọ́.
You are not being disturbed by battles.
Àánú lo rí gbà.
It is mercy that you are yet to obtain.
Mo wo àkójọpọ̀ Bíbélì.
I look at the combination of the Bible,
Concordance.
Concordance of the Bible,
Ó ń dárúkọ àwọn tó ráàánú gbà.
And they mention those that obtain mercy.
Ádámù àti Éfà
Adam and Eve,
lẹ́yìn àṣìṣe,
after their mistakes, and mercy stood In the room of grace.
àánú nàró ní yàrá oore ọ̀fẹ́. Abraham lẹ́yìn àṣìṣe,
Abraham, after the mistake, mercy stood From the room of grace.
àánú nàró ní yàrá oore ọ̀fẹ́. Mósè lẹ́yìn àṣìṣe, àánú nàró ní yàrá oore ọ̀fẹ́.
Moses, after his mistake, mercy stood From the room of grace.
Mo gbàgbọ́ àṣìlò oore ọ̀fẹ́ wà.
I believe You can misuse grace
Bí Saul
like Saul, The king.
ọba. Kò mọ̀ pé òun lè dépò.
He never knew he could get to the position.
Gbọ̀ngbò débẹ̀ tán.
But after that he got there,
Ọkùnrin kan wà ní Syria.
There was a man in Syria.
Wọ́n ṣẹ̀ lé kúrò lórí oyè.
He was just sent away from the throne.
Ó ti wà láàárẹ̀ for 50 years.
He has been there for 50 years.
Ó yà mí lẹ́nu sá.
But I was surprised.
So àwọn ìran kan tún wà.
So there are still some generations.
Àwọn ìran bíi ìran North Korea.
The generation of North Korea,
Níbi tí ìdílé kan wóró kan ti ń jà rẹ̀.
Where just one family becomes the president.
Bàbá yóò gbé fọmọ, ọmọ yóò gbé fọmọ, ọmọ yóò gbé fọmọ.
The father will give it to the son, the son to the grandchildren, to the great grandchildren.
Kán má bàa gbọ́n.
So they won't be wise.
Wọ́n ní wọn gbọ́dọ̀ lo íńtánẹ́ẹ̀tì.
They will say they shouldn't make use of the internet.
Ìwọ tí wọ́n bá dẹ̀ bí Ìbàdàn ò gbọ́dọ̀ lo Èkó tẹ́ èkú.
And anyone that was better than you must not go to Lagos till you die.
Kójú ẹ má bàa là.
So you will not be exposed.
Àṣìlò
Misuse Of grace.
oore ọ̀fẹ́. Bí àwọn olóṣèlú wa burúkú yìí.
Like these are wicked politicians.
Ọlọ́kadà
The bike one that wants to become an honorable.
tó ti fẹ́ dá honourable. Ó dẹ̀ ń kówó constituency jẹ.
And you embezzle the money from the constituents.
Àṣìlò oore Mi lọ́mọ ẹ̀.
Misuse of grace. I'm not going there.
Àánú.
We are talking about mercy.
Jẹ́ n sọ fún ẹ.
Let me tell you,
Níbi tó ti ju tó tóbi nù.
Where you have lost a great thing, mercy will respond over your lives in Jesus' name.
Àánú dáhùn lórí ẹ̀. Àwọn tó ráàánú gbà nínú Bíbélì.
Those that obtain mercy in the Bible, David,
Dáfídì. Lẹ́yìn àṣìṣe.
After his mistake, mercy
Àánú àti oore ọ̀fẹ́ dáhùn.
And grace responded to him.
Apostle Paul.
Apostle Paul,
Lẹ́yìn àṣìṣe.
After his mistake, mercy And grace spoke for him.
Àánú àti oore ọ̀fẹ́ dáhùn. Ta lóore ọ̀fẹ́ yìí gan?
What is this grace And this mercy we are talking about?
Àtàánú yìí? Jésù Kristi.
Jesus Christ.
Jẹ́ n kú sọ pé
Let me just say this way that
tí o bá fi ní ràánú gbà,
for you not to receive mercy,
ikú Jésù kò dìde nítorí ẹ̀.
The death of Jesus Christ to rise up for you in Jesus' name.
O gbọ́n tí mo sọ.
You don't know what I said.
Tó o bá fi ní rí àánú gbà,
For you not to be able to receive mercy, you that I'm looking at, the death of Jesus Christ will rise for you in Jesus' name.
ìwọ tí mò ń wò yìí, ikú Jésù yóò dìde nítorí ẹ̀. Àánú.
Mercy.
Báwo làánú ṣe wá?
How did mercy come around?
Ọlọ́run fúnra ẹ̀
God Himself
ó ṣètò.
Made an arrangement for mercy.
Exodus 25.
Exodus chapter 25.
A máa gbàdúrà ni o.
We'll pray.
Give me verse 1 and 2
Exodus 25, verse 1 and 2.
And give me, okay. Is there any reader in the house? Exodus 25.
Exodus chapter 25.
Olúwa sì sọ fún Mósè pé, sọ fún àwọn ọmọ Ísírẹ́lì pé kí wọ́n kí ó mú ọrẹ wá fún mi lé ọwọ́ olúkúlùkù ènìyàn tó bá fi fún mi tinútinú ní kí ẹ̀yin ó gba ọrẹ mi.
And the Lord spake unto Moses, saying, "Speak unto the children of Israel that they bring me an offering of every man that giveth it willingly with his heart. You shall take my offering."
Now, verse 9.
Bye. Verse 9.
Gẹ́gẹ́ bí gbogbo èyí tí mo fi hàn ọ́ nípa àpẹẹrẹ àgọ́ àti àpẹẹrẹ gbogbo ohun èlò nínú rẹ̀, bẹ́ẹ̀ ni kí ẹ̀yin kí ó sì ṣe.
According to all that I shewed thee, after the pattern of the tabernacle and the pattern of all the instruments thereof, even so shall ye make it.
Ṣé ibi lẹ̀rù ti máa ń bà mí sá.
This is where I used to be scared.
Ṣé àwọn Mósè ṣi oore ọ̀fẹ́ lò?
Do you know Moses misused his grace?
But àánú pariwo lórí ẹ̀.
But mercy voiced out over his life.
Ta la rán mi sí láàárọ̀ ẹ̀?
Whom am I sent to this morning?
Méje ni ọ̀rọ̀ ẹ̀.
Seven is your amen.
Àánú yóò pariwo lórí ẹ̀.
Amen. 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 Fire.
According to First Corinthians chapter 10 verse 4.
First Corinthians chapter 10 verse 4.
Ó ní gbogbo wọn ni wọ́n mu nínú omi ẹ̀mí kan náà.
Every one of them were drinking out of the same water.
Wọ́n sì mu nínú àpáta tó ń tọ̀ wọ́n lẹ́yìn.
And they were drinking from so that was coming from them.
Kristi sì ní àpáta náà.
And Christ is the rock.
Now, àpáta yìí la ní ká nà lẹ́ẹ̀kan.
And this rock That we should beat it once.
À ń nà lẹ́ẹ̀kan.
We beat it once.
Torí ẹ̀kan la ó kàn mọ́ àgbélébùú.
Because once it shall be nailed on the cross.
Torí òun ní àpáta náà.
Because he is the rock.
Lẹ́ẹ̀kejì, ọ̀rọ̀ la ó sọ sí.
And the second time, it is words that will be spoken to it.
Torí nípa ọ̀rọ̀ ni yóò jáde níbojì.
Because by words, it will come out of the grave.
Màkúlì àbá rúbìyàkà. Mo sọ tẹ́lẹ̀.
I prophesy.
Àánú ó pariwo lórí ẹ̀.
Mercy will shout over your lives in Jesus' name.
Mósè ó sì wòran àwọn èèyàn.
Moses, And he was looking at people And forgot about his word.
Ó gbàgbé ọ̀rọ̀ ẹ̀. He doesn't remember his word.
Kò rántí ọ̀rọ̀ rẹ̀.
Ó dẹ̀ gbé ọ̀pá sókè.
And he raised the staff.
Ẹ̀yin ọlọ́kàn líle yìí. Oh ye stiff-necked people.
Ẹ̀yin ọlọ́kàn líle.
Ó dẹ̀ na àpáta gbà.
And he beat the rock.
Kristi dẹ̀ ní àpáta náà
And Christ is the rock
tí wọ́n mú nú ẹ̀
that they were drinking from, That shewed them light.
tó ń tọ̀ wọ́n lẹ́yìn. Lọ́ni ah
Then the Lord exclaimed, "Moses, You beat me."
Mósè ó nà mí. Ó ní mi ò nà yín sà.
He said, "I didn't beat you, sir."
Àpáta ni.
This rock.
Ó dá lóhùn.
He responded, "I am the rock."
Èmi ni àpáta náà.
Fún tó ṣe yìí, mi ò gbẹ̀bẹ̀.
For this that you have done, I won't take plea from you.
Wá jìyà ẹ̀.
You have to suffer for it.
Ìdájọ́.
Judgment.
Níbi àkà.
Where we read, Ṣé ń
Are you reading? Go to my microphone. Go to microphone. Oh my God. I'm on high. Exodus 25.
Exodus 25.
Exodus 25.
Exodus 25, verse 1 and 2.
Give me 12.
Verse 12. Exodus 25, 12.
Ìwọ sì ṣe òrùka wúrà mẹ́rin sí i. Ìwọ sì fi wọ́n.
Eh?
Ìwọ sì
No, listen. Ìwọ sì ṣe òrùka wúrà mẹ́rin sí.
Ìwọ sì ṣe òrùka sí i.
No, no, stop, stop, stop. Ìwọ sì fi wọ́n sí igun mẹ́rẹ̀ẹ̀rin. Òrùka méjì yóò sì wà ní apá kìíní rẹ̀. Òrùka méjì yóò sì wà ní apá kejì rẹ̀. 13. Ìwọ sì ṣe ọ̀pá sítìmù kí ìwọ kí ó sì fi wúrà bò wọ́n. Ìwọ sì fi ọ̀pá wọn ní bọ inú òrùka wọn ní ìhà àpótí náà kí a lè máa fi wọ́n gbé àpótí náà. Yes, auntie.
And thou shalt cast four rings of gold for it, and put them in the four corners thereof. And two rings shall be in the corner one side of it, and two rings in the other side of it. And thou shalt make staves of shittim wood, and overlay them with gold. And thou shalt put the staves into the rings by the sides of the ark, that the ark may be borne with them.
Now, I read verse 18 now.
Verse 18.
Ìwọ sì ṣe kérúbù wúrà méjì ní iṣẹ́ lílu kí ìwọ fi ṣe wọ́n ní ìkú ìtẹ́ àánú náà méjèèjì. 19. Sì ṣe kérúbù kìíní ní ìkú kan àti kérúbù kejì ní ìkú kejì. Láti ìtẹ́ àánú ní kí ẹ̀yin kí ó ṣe àwọn kérúbù náà ní ìkú rẹ̀ méjèèjì. Àwọn kérúbù náà yóò sì ní ìyẹ́ apá, wọ́n sì sí òkè, wọ́n sì sí ìyẹ́ apá wọn sókè kí wọ́n kí ó lè fi ìyẹ́ apá wọn bo ìtẹ́ àánú, kí wọ́n kí ó sì kọjú sí ara wọn. Ìtẹ́ àánú náà ní kí àwọn kérúbù náà kí ó kọjú sí. 22, 21. Ìwọ sì fi ìtẹ́ àánú náà sórí àpótí náà, àti nínú àpótí náà ìwọ fi ẹ̀rí tí èmi fún ọ sí. 22. Níbẹ̀ lèmi ó máa pàdé rẹ, èmi ó sì máa bá ọ sọ̀rọ̀ láti òkè ìtẹ́ àánú náà wá, láti àárín àwọn kérúbù méjèèjì wá tí ó wà lórí àpótí ẹ̀rí náà, ní ti ohun gbogbo tí èmi ti pa láṣẹ fún àwọn ọmọ Ísírẹ́lì.
And thou shalt make two cherubims of gold, of beaten work shalt thou make them, in the two ends of the mercy seat, and make one cherub on the one end, and the other cherub on the other end. Even of the mercy seat shall ye make the cherubims on the two ends thereof. And the cherubims shall stretch forth their wings on high, covering the mercy seat with their wings, and their faces shall look one to another. Towards mercy seat shall the faces of the cherubims be. And thou shalt put the mercy seat up above the ark, and in the ark thou shalt put the testimony that I shall give thee. And there I will meet with thee, and I will commune with thee from above the mercy seat, from between the two cherubims which are upon the ark of the testimony, of all things which I will give thee in the commandment unto the children of Israel.
Wo mi.
Look at me.
Oore ọ̀fẹ́.
Grace.
Àṣìlò.
The misuse of grace.
Ó wà.
There is.
Bọ̀ lẹ́yìn tẹ́ ti tọrọ ìdáríjì,
But after they have requested for forgiveness of sins, What next?
kí ló kù? Àánú.
Mercy.
Wọ́n ní àánú yìí,
You see this mercy?
Ọ̀run ti ṣètò ẹ̀ láti ìpìlẹ̀.
Heaven has arranged it From the foundation.
Mósè, fún mi ní àpótí májẹ̀mú.
Moses, Give me the Ark of Covenant.
Nínú àpótí tẹ́ ẹ bá ti kàn tán, gẹ́gẹ́ bí àlàyé tí mo ṣe fún ẹ,
In this ark, after making the ark, according to the explanation that I've given unto you,
fi ìwé òfin sínú ẹ̀.
Put the book of law in it.
And another Bible translation says,
Another Bible translation says,
stone of tablet,
stone of tablet,
òkúta pẹlẹbẹ
òkúta pẹlẹbẹ, That the law was written on.
tá a fòfin sí lára. Síbẹ̀.
Put it there.
Ọ̀pá Érónì
And the staff of Aaron,
tó rú di according to the book of Number,
according to the book of Numbers,
fi.
Sẹ́gbẹ̀ẹ́.
Put it beside it.
Fi mánà sórí ẹ̀.
And put manna on it.
Ẹni bá ti rú òfin
Whoever goes against this law and misuses this grace would suffer.
tó ṣi oore ọ̀fẹ́ yìí lò yóò jìyà. Ọ̀pá yìí ni ìdájọ́.
This staff is the judgment.
Ìwé òfin ni mo fi ń ṣamọ̀nà wọn.
And this book of law is whom I used to pave their way.
Mánà yìí, mánà yìí, ó wà fún oúnjẹ ìyè
And this manna, this manna is for the food of life after mercy.
lẹ́yìn àánú. Fi ibẹ̀ lórí ẹ̀.
Put it there. And on it,
Fi góòlù ṣe ìtẹ́ àánú.
put gold as the throne of mercy.
Fi dé òfin yẹn kí òfin má bàa di yẹpẹrẹ.
And use it to crown the law. So the law will not be handled with levity hands.
And Bible said this book of law shall never departed in your mouth.
Bíbélì wí pé ìwé òfin yìí kì yóò kúrò ní ẹnu rẹ.
There you shall meditate Day.
Kí ìwọ kí ó máa ṣàṣàrò lórí rẹ̀ ní ọ̀sán àti ní òru.
and night. But if the scripture is broken,
Ṣùgbọ́n tí a bá ti mú ìwé yìí lọ sí ibòmíràn,
if this scripture is broken, tí a bá ti tọ́ bọ òfin yìí,
tí ìwé yìí bá ti di yẹpẹrẹ, if this law is broken, the suffering thereof, it is the staff that will make the judgment.
ìyà tó wà ńbẹ̀, ọ̀pá yìí ni ó ṣèdájọ́. Dandan ni kó o jìyà.
It is a must for you to suffer for your sins.
Tó o bá ti ṣi oore ọ̀fẹ́ lò.
Once you have misused the grace.
But mo ṣí window kan lẹ̀.
But I open the window
Mo fi ìtẹ́ àánú
and I put the throne of mercy to write this law on it.
bọ òfin yìí mọ́lẹ̀. Lórí ẹ̀, ó dá ó ṣe kérúbù fún mi.
He will make two cherubims for me.
Méjì, ìkan níwájú, èkejì lórúkọ ní ìdojúkọ ẹ̀.
Two. One at the front, the other at the other side, facing each other.
Ẹ bá ṣi ìwé òfin yìí lò,
Whoever breaks this book of law and comes to request for forgiveness of sins, the throne of mercy will elevate itself, and the two cherubims will beg on the behalf.
tó bá wá tọrọ dáríjì, ìtẹ́ àánú yóò gbéra. Àwọn kérúbù yóò máa ṣìpẹ̀. Olúwa,
Lord,
ẹ̀rọ.
forgive.
Ìtorí kò ṣe fún àwọn ọ̀run.
Whatever it is that you have done to the heavens, mercy will release you now today in Jesus' name.
Àánú yóò tú ẹ lẹ̀ báyìí. Mercy seat.
Àánú, ìtẹ́ àánú.
Ó ti ṣoore ọ̀fẹ́ lò.
You have misused the grace and you have requested for forgiveness of sins.
Ó dẹ̀ tọrọ dáríjì. Bọ̀dá, ó kù àánú.
Brother, it remains mercy.
Ó kù.
It remains mercy.
Ní yàrá àánú yìí, wọ́n ní kàn gbàgbé tó ṣe sẹ́yìn.
In this room of mercy, they said you should forget about the things that you have done in the past.
Àánú kì í wẹ̀yìn.
Mercy doesn't look at the back.
Ìdájọ́ ní wẹ̀yìn.
It is judgment that looks at the back.
Ìdájọ́ ni ó sọ pé 1976, ẹni tó ṣerú ẹ̀, a yẹgi fún.
It is judgment that would say, 1976, the person that did such was sentenced to death.
Àánú yóò sọ pé nítòótọ́ ló pààyàn sóòtẹ́ẹ̀lì.
And mercy would say, when we went to kill somebody at the hotel, he was sentenced to death.
A sì dájọ́ ikú fún un. Ṣùgbọ́n ní orí ìtẹ́ àánú, gómìnà ní oore ọ̀fẹ́ láti dá ẹnìkan lẹ̀ tó jẹ́ ẹlẹ́wọ̀n ní December.
But on the throne of mercy, the governor has the grace to set somebody free that is a prisoner in December.
Kẹ́rùbù yóò sọ pé
The cherubim would say,
ẹ fi ha.
put this person there.
Are you hearing me?
Ṣé ń gbọ́ mi?
Are you hearing me?
Ṣé ń gbọ́ mi?
Wọ́n á sọ pé nítorí náà, bí ẹni tí ìtẹ́ àánú dáhùn fún,
Then they will say, therefore, as the one that the throne of mercy has responded unto,
a ló ṣẹ̀.
we didn't say you never committed a crime.
Àánú wípé
But mercy says, release him.
ẹ fi lẹ̀. Kì í ṣe pé ò ṣe.
Not that you didn't do it, but mercy says,
Àmọ́ àánú wípé ẹ fi lẹ̀.
release him.
Sáàmù wá wípé ọba Dáfídì nígbà tó ráàánú gbà, ìbùkún ni fún ọkùnrin náà, obìnrin náà, ọmọdé náà, omidan náà, ọ̀dọ́langba náà tó ráàánú gbà.
Then the book of Psalms says, King David, when he obtained mercy, blessed be the man, the woman, the children, the lady, and the youth that obtained mercy.
Ó wá ké.
Why don't you shout?
Ẹ ṣàánú mi.
Have mercy on me.
Tó ẹgbẹ́ tó sọ rèé.
If this is what you would say, maybe you should come here.
Ó yé mi ṣe ni ọbọ̀ bí. Ṣe ni ọbọ̀ bí.
Maybe you should come here.
Ọmọ lọlé.
You go home.
Ibi tó yẹn ń lọ mo ti rán àwọn àlùfáà lọ bẹ̀.
Where I ought to go, I have sent my There.
Wọ́n lẹ́nìkan ní di àdúrà lọ sípítù.
So somebody needed a prayer at the hospital and they have gone there.
Wọ́n sì ti lọ rẹ̀. Ẹ ọmọ ọmọ ìjọ yìí ni.
It's a child from this church.
Ọmọ ọmọ ìjọ yìí.
A grandchild from this church.
Òun kì í wá ṣọ́ọ̀ṣì.
He doesn't come to church.
Ọ̀hún ara àánú kan náà nù. Ara àánú kan náà nù.
It's part of the things. It's part of the mercy.
Kán lọ́ máa fàdúrà jagun.
They should use prayer to fight for them.
Káwa máa béèrè àánú lórí ẹ̀.
So we ask for mercy over it.
Wọ́n ní sọ nǹkan.
They said I should say something.
Àánú ó dáhùn fún ọ báyìí.
Mercy will respond to you now in Jesus' name.
Táyọ̀, àánú kì í wẹ̀yìn.
Mercy doesn't look at the back.
Tó bá wẹ̀yìn kò ní ṣiṣẹ́.
If it looks at the back, it wouldn't work.
Òfin ní wẹ̀yìn
It is the Lord that looks at the back.
pé you commit this.
That ó ṣe àṣìṣe lè.
You have to die for it.
O ní láti kú fún un.
Àánú sọ pé ìwé òfin wà nù àpótí.
And mercy would say, there's book of law in the ark and the staff of judgment beside it.
Ọ̀pá ìdájọ́ wà lẹ́gbẹ̀ẹ́. And Psalm 149 verse 9 wípé gẹ́gẹ́ bí ìdájọ́ tí a kọ.
Psalm 149 verse 9 says, according to the written judgment,
And Kólósè wípé ìwé májẹ̀mú náà tá a kọ lòdì sí.
Book of Colossians says, the book of covenant that was written against you.
Àánú wípé
And mercy says, blessed is the man that mercy covers up his sins.
ìbùkún ni fún ọkùnrin náà tí àánú pa ẹ̀ṣẹ̀ rẹ̀. Wọ́n á ní kò dáa.
They never said he didn't commit the sins, but mercy swallows it.
Àánú gbè mí. Ẹnìkan mo fẹ́ kó pariwo sí létí
I want somebody to shout aloud that
pé níbi tí ìdájọ́ ti ń ké lórí mi.
where judgment has been crying over my life,
Àánú yípo.
mercy turn it around.
Ọ̀yọ́ tani á. Báwo ló ṣe ń sọ̀rọ̀? Jésù Olúwa.
In Jesus' name we pray.
Ẹ gbọ́ mi.
Listen to me.
Àti ìwọ́nú ẹ o.
We have not gotten into it.
On the 21.
On the 21, I'm shouting already.
Mo ti ń pariwo. Kí council kankan má dàn mí o.
Don't let any council dare me.
Council bíi.
The council here, the pastors here, all the sons of prophet here, the choristers here, the ushers here, the protocols here, the deaconesses from here, and the deacons from here, the lady evangelist from here, on the 21,
Pastor bíi. Gbogbo ọmọ wòlíì bíi. Akọrin bí. Ẹ, asọ́nà bíi. Protocol bíi. Deaconess bíi. Deacon bí. Lady evangelist. On the 21. Láti aago 8 àárọ̀.
from 8 a.m.
A máa dúró ní auditorium.
We'll be at the new auditorium at Elenu Shonsho.
Ní ẹlẹ́nu ṣóńṣó. A máa mi ọwọ́ ẹ̀.
We'll shake his hand.
And God told me, tell them I want to reposition them.
Ọlọ́run sọ fún mi pé ẹ sọ fún wọn. Mo fẹ́ fi wọ́n sí ipò mìíràn.
Mo fẹ́ tún wọn fi sípò.
Mo fẹ́ tún wọn fi sípò.
Kò sẹ́ má mú excuse kankan wá fún mi.
Do not bring any excuse.
All the language I know now,
Gbogbo èdè tí mo mọ̀ báyìí ni pé o gbọ́dọ̀ wà níbẹ̀.
you must be there. Àánú cover. I'm the channel of mercy. I'm the one that will channel mercy.
Èmi ni mo máa ṣe ìyọ̀ǹda àánú.
Èmi ni wọ́n lànà bá àánú ó sì cover.
Èmi ni màá lànà bí àánú ṣe máa cover up.
Kì í ṣe nílé olókùn tó ń lọ yìí.
Not in the final burial that you are going for.
Kì í ṣe bí tá ti fẹ́ ṣe ìgbéyàwó tó ń lọ yìí. Èmi ni màá channel ẹ̀.
I'll be the one to channel it.
Ó sì wà bẹ́ẹ̀.
And you will come there.
Á ké látago 6.
We shout from 8 a.m.
Látago 8 àárọ̀ sí aago 6 àrọ̀lẹ́.
to 6 p.m.
Máa forí ọ̀fẹ́ tó ẹ̀ka.
And I will use grace to depart you.
When God is speaking,
Nígbà tí Ọlọ́run bá sọ̀rọ̀, ó ń sọ nítorí ẹnìkan.
it's for someone. Ìdààmú tó sábà máa ń ṣẹlẹ̀ ni pé
And the occurrence that usually happens is
when you absent yourself from the presence of God,
nígbà tí o bá yọra rẹ kúrò níwájú Ọlọ́run,
ó rà dánwò.
you will see circumstances.
Tòrọ Ọlọ́run kì í sí níbi òde ó wà ń bẹ̀.
Because God does not reside at any Owambe parties.
Ògógóró ló wà mẹ́yìn àtàríwó àti sìgá.
It is only gin that is there and cigarette.
Ẹ rí àárọ̀ bẹ́ẹ̀. Ẹni tó wà ń bẹ̀ nù.
That is the only thing that is there.
Kí ni jẹ́ that is tea? Amen.
Amen.
Mercy.
Àbó ò gbọ́.
Or you're not listening.
Kérúbù méjèèjì wọ́n á kọjú síra.
Cherubim, the two of them, They will face one another.
Wọ́n máa rawọ́ ẹ̀bẹ̀.
They'll be pleading.
Bàbá,
Father,
ẹ gbẹ́bẹ̀.
Accept the pleading.
Ẹ gbọ́.
Accept the plea.
Ó tiẹ̀ ń gbàdúrà fún bẹ̀bẹ̀ fún wọn ni.
He's even pleading on your behalf.
Òun ní ń pè láàánú.
That is what is called mercy.
Tá a bá ń sọ̀rọ̀ àánú, kì í sádùá, kì í ságbára àdúrà tó gbà.
When we are talking about mercy, it's not by the power of the prayers you made.
Àdúrà tí wọ́n gba òfin rán àánú létí ni.
The prayers that you prayed, you use it as a remembrance for mercy.
Àwọn tó ń rawọ́ ẹ̀bẹ̀ ni ó yọ̀ǹdẹ́.
It is those that are pleading on your behalf that will release the mercy unto you.
Ah, ó jẹ̀bi lóòótọ́.
Truly is guilty, but accept the plea.
Ẹ gbẹ́bẹ̀. Mósè, lórí ìtẹ́ àánú tó wà lórí àpótí ẹ̀rí,
Moses, on the throne of mercy that was on the seat of Ark of Covenant,
ẹ fi kérúbù síbẹ̀.
Put cherubim there.
Apostle Paul wá rí náà rí ibẹ̀ yẹn.
And Apostle Paul was able to see that place.
Ó wá rán wọn létí pé àánú ń ṣògo.
Then he reminded them that Mercy
Pé ìdájọ́ wà, àánú wà
there's judgment, but there's mercy as well that turns away judgment, That turns around judgment.
tó ń yí ìdájọ́ That turn around. Ìdí nìyẹn ẹ̀yin òkè sí.
That is why you're not taking note.
Àwọn tí gbogbo ayé mọ̀ lólùṣe búburú,
Those that the whole world knows as a wicked person, and they'll be flourishing Because mercy prevails.
wọ́n ó dẹ̀ máa flourish torí àánú ń ṣògo. Mo sọ fẹ́nìkan.
I was telling someone,
Ọjọ́ yóò sọ̀rọ̀ lọ́rọ̀. Ọjọ́ yóò sọ̀rọ̀ lọ́rọ̀.
You better stop talking about other people.
Ìwọ ló pèlè èèyàn burúkú.
You are the one calling the person a wicked person.
Bóyá o ti settle pẹ̀lú Ọlọ́run rẹ̀ nǹkan.
Maybe the person has settled with his God at one corner.
Ní ìwọ tó ń sọ̀rọ̀ ọba tó di ọ̀daràn.
You that you are talking, gossiping about the person will become a criminal.
Fọlọ́run lẹ̀ má gbìjà ẹ̀.
Leave God, do not fight on his behalf.
Pápá àánú la wà.
We are on the field of mercy
Níbi oore ọ̀fẹ́ tí ń sọ̀rọ̀.
Where grace speaks.
Ẹ wò mí.
Look at me.
Nígbà tí Apostle Paul gba Jésù,
When Apostle Paul accepted Jesus and he was talking in 1 Corinthians chapter 15, verse 8, 8, 9, and 10.
tó wá ń sọ̀rọ̀ ní First Corinthians 15:8, 9 and 10. Kí ló rò pé yóò jẹ́ èrè àwọn apostoli tá a ti bẹ́ orí wọn?
What do you think will be the profit of the apostles that has been beheaded from his hands?
Látọwọ́ ẹ̀. Láti ọwọ́ rẹ̀. Ọjẹ́ má ṣìṣe kájẹ́ má wọ ẹ mọ́ra.
You better do not make a mistake so witches do not draw you closer.
Ọjẹ́ máa rántí oore ọ̀fẹ́ lójoojúmọ́.
You better remember grace every day and request for mercy.
Ó sì máa béèrè fàánú. Ìrẹ́bàjẹ́ bá pọ́wọ́ tó bá di kọ́tà tó
Because if witches kills you and it remains quarter to, that he wants to confess.
tó fẹ́ máa kà. Tó ní Jésù dáríjì mí, mi mọ̀ ni.
Say, "Jesus, forgive me, I never knew.
Lóòótọ́ mo pa.
Truly, I killed her."
Bíbélì wa sọ fún mi pé a ó béèrè lọ́wọ́ àyànfẹ́ tá a pa.
And the Bible told me that if he requires from the brethren that was killed, How did you make use of your life that you got into the hands of the witches?
Bó ṣe lo ayé ẹ̀ tó fi kó sọ́wọ́. Ẹ pariwo pé
Shout and say,
ìyà àánú ń jẹ mí.
I am suffering from mercy.
Ẹ ṣàánú mi.
Have mercy on me.
Ọ̀, ọ̀. Ìyà àánú ń jẹ mí. Àánú dà? Ẹ ṣàánú mi. Àánú mo fẹ́. Mo mọ̀ pé àṣìṣe wà. Níbo ni àánú wà? Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Oh, jẹ́ n sọ̀rọ̀ tó le.
Let me tell you this very tough thing.
Má define èèyàn
Do not define human
pẹ̀lú ìwà tó mọ̀ mọ́.
with the character you have known them with.
Are you hearing me?
Ṣé ẹ gbọ́ mi?
Ẹ̀ẹ̀kan ló mọ̀.
You have known them once.
Ó wá rí tó ké.
Then you saw them shouting that what is wrong with you?
Ẹ kí ló ń ṣe yín? Ló léèyàn burúkú ni.
He said you are a wicked person.
Ṣùgbọ́n níbi ìtẹ́ àánú,
But from the throne of mercy, he said, I have offended.
ó ní mo ṣẹ̀. Àánú dà?
Where is mercy?
Aláwọ̀dá ọ̀láre.
A sì sọ fún padà ọ̀la.
And you have been told that you have been justified.
Don't define him or her
Má ṣe ṣàpèjúwe ẹ̀ gẹ́gẹ́ bí ìwà tí o mọ̀ mọ́.
with what you know about. Kò rí bẹ́ẹ̀.
It's not like that.
Ó ṣe sí ni.
It was a mistake.
Abraham
Abraham,
nígbà tó wà ní Abraham
while he was still Abraham,
ló kọ Lágárì
was when he had intercourse with Hagar
ní Genesis 16.
In Genesis chapter 16.
Ó dé Genesis 17.
And when he got to Genesis 17,
Olúwa rí bó ṣe ń ṣe.
and the Lord saw the way he was doing.
Wáá
Bye.
O ò lè mọ̀ ṣiṣẹ́.
You will but make a mistake.
Torí ẹ̀ mo ṣe dá ẹ lọ́jọ́ kẹfà.
And that was why I made you on the sixth day.
Wàá rìn wájú mi báyìí.
Now walk in my presence now.
Pé
Be complete.
ẹ ń gbọ́dọ̀ verse 8.
When it got to verse 8, the Bible says, and the Lord made a covenant with Abraham that day.
Bíbélì pé Olúwa sì bá Abraham dá májẹ̀mú ní ọjọ́ náà kan. Àṣìṣe àná ńkọ́ mo lọ́wọ́ wà.
What about yesterday's mistakes?
Pé ìyà àánú jẹ mí.
I am suffering from mercy.
Ẹ ṣàánú mi.
Have mercy on me.
Ọ̀yà. Àánú mo fẹ́. Ìyà àánú ìpọ̀. Ẹ ṣàánú mi. Jésù Olúwa.
In Jesus' name we pray.
Àdúrà méjì tó kù lélẹ̀.
This is the remaining two prayer points.
Ẹ fàánú pàwé àkọọ́lẹ̀ rẹ.
Use mercy to forget the written judgment over me.
Àkọọ́lẹ̀ tí mo bá nù lé bàbá.
The written judgment that I made to my father's house.
Ẹ fàánú parẹ́.
Use mercy to clean it up.
Ìwé Kólósè wípé
The book of Colossians says,
ó sì ti pàwé májẹ̀mú náà rẹ̀.
and he has erased the book of covenant that was written against me.
Tá a kọ lòdì sí wa. Máa gbọ́.
Listen.
Ó níbi tá a ti kọ́ láti inú ìwé òfin.
Say where we wrote it from the book of law.
Ìwé òfin kẹ̀dẹ̀rẹ̀.
And the book of law is in the ark.
Ó wà nú àpótí. Ìdájọ́ wà lẹ́gbẹ̀ẹ́.
Judgment beside it.
Mánà wà lórí ẹ̀.
Manna on it.
Mánà ni oúnjẹ fáwọn tó rà àánú gbà.
The manna is the food for those that has obtained mercy.
Nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tó wà nínú àpótí.
Those are the three things in the Ark of Covenant.
Oúnjẹ fáwọn tó rà àánú
The food for those that have obtained mercy.
Pé tó bá jẹ́ ti ìdájọ́.
That even is for judgment.
Mi gbé ìdájọ́ kalẹ̀ fẹ́ yàn.
I have not laid judgment for human.
Àwọn tó jìn sọ́gbìn ìsàlẹ̀.
Those that were in the depth
Áńgẹ́lì tó ṣe tó dìtẹ̀ látọ̀run.
and the angels that wished against me in heaven.
Tí wọ́n bá Lucifer sọ̀kalẹ̀.
That they came down with Lucifer.
Àwọn ni mo ṣètò ìdájọ́ fún.
Those are the ones that I made the judgment for.
Ṣùgbọ́n ìtẹ́ kan wípé ìtẹ́ ìdájọ́
But there's a throne that says, the throne of judgment, the judgment seat.
judgment seat. Níbẹ̀ láti ń dájọ́ àwọn tó ṣì.
There is where we make judgment of those that made mistakes.
Ẹni ọ̀pá Árónì wà fún.
And that is whom the staff of Aaron was meant for.
Láti fìyà jẹ wọ́n.
To make them suffer for their sins.
Ṣùgbọ́n lókè ẹ̀ ìtẹ́ kan wà tá a pè ní ìtẹ́ àánú.
But at the top of it, there is a seat that we call the seat of mercy.
N tó wà lórí ẹ̀ ìṣìpẹ̀ àwọn kérúbù.
What is on it? Is the cherubims pleading.
Mi ò tí ì dé, mo ṣe ń bọ̀ nù, mo ṣe ń bọ̀ nù ẹ̀.
I'm just coming into it. I have not arrived.
Wo wàá gbọ́ dẹ́ndẹ́ díjẹ́ ń pè ní àánú.
See, you will listen to what is called mercy.
Ẹsẹ̀ ó gbọ̀n.
Your legs will be shaking.
Yọlọ́ngbẹ́ ẹ̀rọ àánú gbà kì í jìn sọ́fìn.
Do you know who that will obtain mercy will not be thrown into the coven?
Mo kọ́ sínú ìjàmbá àpẹẹrẹ kò sáànú.
I ran into a circumstance. This is an example of you not obtaining mercy.
Ibẹ̀ láti rẹ̀ pé níbo ni àánú wà.
That is how we get to ask that where is mercy?
Yorùbá ò mọ Bíbélì.
Your brothers don't know the Bible.
Wọ́n ní ìrírí sáyẹ́ǹsì.
Said the science.
Tó o bá dẹ̀ mọ Bíbélì, ó yẹ ọmọ sáyẹ́ǹsì.
And if you don't know the Bible, the science students understand.
Yorùbá wípé tó bá kú ìṣẹ́jú kan, ọmọ olóore bọ́ kòtò.
Then the Yoruba says, if it remains 1 minute for the good child to go into the depth,
Kò dẹ̀ sí nọ́mbà ló fi fẹ́ bọ́ kòtò.
and there's no light in it, that is why he wants to run into the depth.
Mọ̀nàmọ́ná wà sí ṣiṣẹ́ rí.
And And there will be light.
Ta ni mọ̀nàmọ́ná náà?
Who is the moon?
Jésù tá a fi kọ́ ní Calvary.
Jesus that was killed on the cross of Calvary.
Jesus that was crucified.
Jesus that was crucified on the cross of Calvary.
Kò ké
I want you to shout
ní ọjọ́ tó lé
on a difficult day
tí ègún lé bàbá mi ń bèrè.
that the curses of my father's house are asking for.
Àánú, ìwọ ni kò sọ̀rọ̀.
Mercy, I want you to speak.
Oh yeah! Come on, speak. Aha. Aha. Àánú ni kò sọ̀rọ̀ mẹ́. Let mercy intervene. At the seat of judgment of my father's house. Mercy intervene. Mercy intervene. Mercy intervene. Yes. And
In Jesus' name we pray.
I will proceed
Mo máa tẹ̀síwájú
during the week
ní àárín ọ̀sẹ̀
and for the rest of the year.
àti fún èyí tó kù kí ọdún yìí fi parí.
Ibẹ̀ la ó ti máa wò pé
Then we got to look at it.
ṣé àṣìṣe ló jẹ́ kí Júdásì fi Jésù hàn?
Was it Judas' mistake that made him reveal Jesus?
A ti kọ́ pé ẹnìkan ni ó ṣàfihàn.
It has been written that somebody will have to reveal whom he is.
Ṣàṣìṣe ló máa jẹ́ kó fi hàn?
Was it the mistake that will make him to reveal him?
Ó ní mo fi bá ẹ sọ̀rọ̀ lórí judgment written.
That is why I am talking to you on the written judgment.
Ìdájọ́ kan wà tí wọ́n ti kọ́ tó gbé ẹnìkan ní ló gbọ́dọ̀ kó sí.
There's a judgment that has been written already. Someone has to fall into the trap.
But kò ní jẹ́ mi lórúkọ Olúwa.
But it will not be me in the name of the Lord.
Èmi ò mọ tiẹ̀.
I don't know about you.
Ó gba tí Bíbélì wí ni.
You didn't hear what the Bible says?
Ó ní for scripture to fulfil.
Fún ìwé Ọlọ́run láti wá sí ìmúṣẹ.
Fún ìwé mímọ́ láti wá sí ìmúṣẹ.
Fún ìwé mímọ́ láti wá sí ìmúṣẹ.
The scripture must fulfill.
Ìwé mímọ́ ní láti wá sí ìmúṣẹ.
And if scripture will be fulfilled, it is ordained for someone to be victim of circumstances.
Tí ìwé mímọ́ bá dẹ̀ máa wá sí ìmúṣẹ. A ti kọ́ pé ẹnìkan ló gbọ́dọ̀ wá láti jẹ́ kí ìwé mímọ́ wá sí ìmúṣẹ.
Ṣé mo rí sọ?
Was I able to speak it well?
Ṣé mo rí òyìnbó yẹn sọ? Mi ò gbọ́ òyìnbó, sorry, ìwọ̀n bá ní mo gbọ́.
The little I know, I have using it to take stars.
Mo ti fi gba ìràwọ̀. Àbí òye ẹ?
Or you don't understand?
Mi gba doctorate bíi Sàlàkọ́ àti Mádù.
I didn't take doctorate like Mommy Salako and Daddy Madu.
Àmọ́ kéńkélé yẹn tí mo rí bù.
But the little I've been able to grab,
Mo fewé sí i. Mo tún fomi wọn.
I added leaf and water to it.
Àbógbọ̀.
Or you are not listening.
Last prayer point.
Àdúrà tí ó gbẹ̀yìn.
Àdúrà yìí mo fẹ́ kó gbà ọ́.
This prayer, I want you to pray it very well.
Lọ wò mí.
Look at me.
Lọ́jọ́ tí ìwé ìdájọ́ ilé bàbá mi rántí mi.
The day that the book of judgment of my father's house remembers me.
Àánú má gbàgbé mi.
Mercy, do not forget me.
Hello. Hello.
Hello, sir.
Ọ̀kan nínú àdúrà tí àwọn òmíràn ò rí gbàre.
One of the prayers that the giants were not able to pray.
And it's very costly prayer point.
Ó lè jẹ́ àdúrà tí ó ṣe iyebíye.
Judgment rántí.
Ìdájọ́ remembers.
Torí wọ́n ti kọ́ lórúkọ ilé wọn.
Because it has been written in their household's name.
Ṣé yóò dẹ̀ máa lọ bẹ́ẹ̀?
And would it keep on going like that?
Ọmọ ilé wọn ló ń wà.
He is part of their families.
Àánú, ìwọ ni kó má gbàgbé lókè.
Mercy, do not forget me from the top.
Má gbàgbé mi.
Do not forget me.
Kó gbà mí.
Deliver me.
Ọ̀yọ̀yọ̀. Ọjọ́ múra sádùá. Àdúrà tó lére. Lọ́jọ́ tí ìwé ìtàn kíkorò ìrántí ilé wa rántí orúkọ mi. Àánú má gbàgbé mi látòkè. Mo mọ̀ ní o sọ̀rọ̀ ọmọ ń sóge. Kọmọ sóge nù sẹ̀sẹ̀ lẹ́yìn. Jésù. Olúwa.
In Jesus' name we pray.
Káàánú rántí ẹ.
Mercy will remember you in Jesus' name.
Kó ráàánú gbà.
You obtain mercy in Jesus' name.
Mo wí kó ráàánú gbà.
I say to receive mercy in Jesus' name.
Mo sọ kó ráàánú gbà.
I say you receive mercy in Jesus' name.
Mo wí kó ráàánú gbà.
You receive mercy in Jesus' name.
Mú tithe ẹ wá.
Bring out your tithe.
À ń lọ lé nìyẹn.
We are going home so we can rest.
Ká lọ sinmi. A ṣe parí service ọ̀sẹ̀ kan.
We just ended a week service.
Ó jẹ́ pé òpin ọdún ṣòro sinmi.
Even if it is difficult to rest at the end of the year, bring out your tithe.
Máa mú tithe ẹ bọ̀. Láàrin ìṣẹ́jú díẹ̀.
Within few minutes, Bring it.
Máa mú bọ̀.
Ọpẹ́ mi gbà mo wà láàyè. Bàbá gbọ́pẹ́ mi gbà mo wà láàyè. Ojú mi kò lè yìn. Ojú mi kò lè yìn. Bàbá gbọ́pẹ́ mi o. Bàbá gbọ́pẹ́ mi gbà mo wà láàyè. Bàbá gbọ́pẹ́ mi gbà mo wà láàyè. Ojú mi kò lè yìn. Ojú mi kò lè yìn.
Ẹ̀yin tí ẹ ti tẹ́ máa ń send ẹ̀ sínú account.
Those of you that you send it to the account, come here.
Ẹ máa bọ̀. Ẹ kí n gbàdúrà fún yín pẹ̀lú.
Let me pray for you.
All senders. Ẹ̀yin tẹ́ máa ń send ẹ̀ sínú account.
Those of you that you send it to the account, come, let me pray for you.
Ẹ máa bọ̀. Wọ́n kù, àwọn kan ti send ẹ̀.
Some have sent theirs.
Wọ́n kù tí wọ́n ti jáde.
They're still remaining that they have not come out.
Because mo máa ń gbà láti yín.
Because I receive your alert.
Gbogbo ẹ̀yin tẹ́ máa ń send tithe yín
Those of you that send your tithe to the account.
sí account. Bàbá, mo gbàdúrà.
Father, I pray
Bí o ti fi fún wọn bẹ́ẹ̀ ni wọ́n ṣe fi fún wọn.
as you have given to them, so also they return back to you.
Ẹ̀mí mímọ́ yà wọ́n lẹ́nu.
Holy Spirit, surprise them, elevate them.
Gbé wọn dìde. Jẹ́ káàánú sọ̀rọ̀.
Let mercy speak over their lives.
Bẹ́ẹ̀ ni kó rí.
So shall it be.
Jésù.
In Jesus' name we pray.
Ẹ máa jù lọ.
Ẹ ṣé, ẹ ṣé o.
Ẹ ṣé Olúwa wa.
Ẹ ṣé, ẹ ṣé o.
Ẹ ṣé Olúwa wa.
Àwa dúpẹ́ lọ́wọ́ rẹ bàbá.
Ẹ ṣé Olúwa wa.
Ẹ ṣé, ẹ ṣé o.
Ẹ ṣé Olúwa wa.
Ẹ ṣé, ẹ ṣé o.
Ẹ ṣé Olúwa wa.
Ẹ ṣé o.
Ẹ ṣé Olúwa wa.
Olúwa ẹ ṣé.
Olúwa ẹ ṣé Olúwa. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé Olúwa. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé Olúwa. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé Olúwa.
Ọba aláàánú mi, ẹ ṣé ọjọ́ ìbò.
Bàbá aláàánú mi ẹ ṣé ọjọ́ yẹn.
Máa mú ìrúbọ ẹ bọ̀.
Bring out your seed offering.
Máa mú ìrúbọ ẹ bọ̀.
Bring out your seed offering.
Máa bọ̀ wájú mi.
Come to the front.
Báyọ̀ ó ní 10, ó ní 5, ó ní 2.
You have your 10, you have your 5, you have your 2,000 naira.
You have 2 million,
You have 2 million,
$2, $200.
$200.
Má mú $2 hàn.
Don't bring $2.
Máa mú yẹn lọ.
Bring out your seed offering.
two hundred dollar, $500,
$200, $500, $1,000,
$1,000, 1,000 pounds, 1,000 pounds,
1,000 pounds,
1,000 naira,
1,000 naira,
8,000 naira.
8,000 naira.
Eléyìí ò tó $100, kò tó $1. Ta ló gbàgbọ́ pé àánú wà?
Who believes this mercy
Ó gbàgbọ́.
should believe.
Sọ nǹkan máa ń ṣiṣẹ́ wọ yàrá àánú ni.
Do you know you have to walk yourself into the room of mercy?
O ti gbé ìgbésẹ̀.
You have taken the step.
O ti wá sí refuge camp.
You have come to the refuge camp.
According to Joshua 21.
According to Joshua chapter 20, verse 1.
Ó ní ṣe ibìkan tí yóò jẹ́ ibi ààbò.
He said, "You make a place that be a place of refuge."
Ẹ̀ ń bá ti débẹ̀, ó ti dẹni ọ̀tọ̀.
Whoever goes there,
Wo o ti débí lónìí.
You have gotten here today.
Wọn ò tó rí ọmú mọ́.
No one will be able to get to you again in Jesus' name.
Máa mú 500 rẹ̀ bọ̀.
Come with your 500.
Bó wàá tó a níyẹn, o ní ìdí deliverance.
If you don't have that, then you need deliverance.